Mo fàyè àti ìfẹ́ mi fún ọ̀dàgùntàn tó kú fún mi, jẹ́ kí n lè jẹ́ olótìtọ́ Jésù Ọlọ́run mi. N wá fẹ́ ní tó kú fún mi, ayé mi yóò sì dùn púpọ̀. N wá fẹ́ ní tó kú fún mi, Jésù Ọlọ́run mi. Mo gbàgbọ́ pé ìwọ ń gbani torí ìwọ kú kémi lè là, èmi yóò sì gbẹ́kẹ̀lé ọ Jésù Ọlọ́run mi. Mo wá fẹ́ ní tó kú fún mi, ayé mi yóò sì dùn púpọ̀. Mo wá fẹ́ ní tó kú fún mi, Jésù Ọlọ́run mi. Ìwọ tó kú ní Káfárì láti sọ mí dòmìnira, mo yára mi sọ́tọ̀ fún ọ Jésù Ọlọ́run mi. Mo wá fẹ́ ní tó kú fún mi, ayé mi yóò sì dùn púpọ̀. Mo wá fẹ́ ní tó kú fún mi, Jésù Ọlọ́run mi. Àmín. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run o, àgbàlagbà arúgbó ọjọ́, ọba tárúgbó sọdọ̀lẹ, agbé ọ̀gá o, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, Ọlọ́run alágbára gíga, agbé ọ̀gá nítorí pé ìwọ ni Ọlọ́run wa, nítorí pé o kò yípo padà. Ìwòyí ìjẹ́jọ́ adágbére lórí ètò fúnra wa, a sì gbàdúrà sí ọ pé bí Jésù kò bá tí ì dé, pé ó tún pa wá mọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. A dúpẹ́ nítorí pé o pa wá mọ́ o, Ọlọ́run gba ọpẹ́ wa. Ní ti ẹ̀ṣẹ̀, ọba mímọ́ ò dárí ẹ̀ṣẹ̀ wa jì. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa. Ọlọ́run bá wa sọ̀rọ̀ ìṣítí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó dá wa láre, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó tú wa sílẹ̀. Àwa ò mọ bí a ti sọ̀rọ̀, Ọlọ́run kọ́ wa bí a ti sọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ yìí ó tú àwọn ènìyàn sílẹ̀, ká lè mọ gbé ọ̀gá. Gbọ́ àdúrà ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, lónìí láì fi àkókò wa ṣòfò, à ń lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ní ọ̀sẹ̀ tó kọjá náà ni a ṣe ìrántí àjíǹde Jésù Kristi, léléyìí tí gbogbo wa jẹ tí a sì mu. Lónìí yìí, a fẹ́ bá wa sọ̀rọ̀ ní abala tí a pè ní ìhìnrere. À ń tẹ̀ síwájú. N ó kàwé nínú ìwé Ìṣe Àpọ́stélì, ìgbàsókè Jésù lẹ́yìn ìgbà tí ó rí àwọn ọmọ ẹ̀yìn tán ní Gálílì, lẹ́yìn ìgbà tí ó wà pẹ̀lú wọn lẹ́yìn àjíǹde Jésù Kristi. Ẹ mọ̀ wípé ìbí Jésù, ikú rẹ̀ àti àjíǹde rẹ̀, òun ló wá ṣiṣẹ́ ìgbàlà wa. Níbẹ̀ ló ti sọ wípé ó parí ní Káfárì lórí igi àgbélébùú. Lára àwọn ọ̀rọ̀ méje tí Jésù sọ lórí igi àgbélébùú, níbẹ̀ ni Jésù ti wípé ó parí, iṣẹ́ ìgbàlà parí, iṣẹ́ ìtúsílẹ̀ parí, adòmìnira wà yìí. Lẹ́yìn náà, pẹ̀lú gbogbo tí ó ti bá àwọn ọmọ ẹ̀yìn sọ, ó farahàn wọ́n ní Gálílì, eléyìí tí a máa ń ṣe ní Easter Monday tí à ń ṣe ìrántí rẹ̀. Lẹ́yìn ìgbà yìí díẹ̀, a rí wípé a gba Jésù sókè ọ̀run. Eléyìí náà ni mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí lónìí. Kí ni à ń pè ní eléyìí? Ni mo pè ní ìtẹ̀síwájú lẹ́yìn ọdún àjíǹde o.
Ìtẹ̀síwájú. Kí ni ìgbàsókè Jésù, kí ló túmọ̀ sí? Kí ni kí a máa retí nípa rẹ̀? Kí ni Jésù ń ṣe àkàwé? Kí ni Jésù ń fi ìgbàsókè yìí? Kí ni Ọlọ́run gan, kí ni ó fi ń ṣe fún wa? Ẹ rí wípé kó tó di wípé Jésù lọ kú lórí igi àgbélébùú tó sì jíǹde lọ́jọ́ kẹta, Jésù ti ń tẹnumọ́, ló ti ń sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí nínú ìwé Jòhánù orí 14. Níbẹ̀ náà ló ti gba gbogbo Kìrìsìtẹ́nì níyànjú láti ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n wà pẹ̀lú rẹ̀ nígbà náà, níbi tí ó ti wí fún wa wípé kí ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ gbà Ọlọ́run gbọ́ kí ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú, nítorí pé nílé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà níbẹ̀. Ó ní kì í bá ṣe bẹ́ẹ̀ ni, òun kì í bá ti sọ fún wa pé òun lọ rẹ́ pèsè àyè sílẹ̀ fún wa, ṣùgbọ́n nítorí pé bẹ́ẹ̀ lórí, ó ní ní ìsinyìí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. In my father's house there are many mansions. Ilé tó dára tó pọ̀ ńbẹ̀. Jésù ti ṣàlàyé yìí. Bẹ́ẹ̀ náà ni ó ṣàlàyé ikú rẹ̀, bí ó ti jìyà. Ó ní a fi ọmọ ènìyàn lé àwọn ènìyàn lọ́wọ́, ó ní wọ́n ná, ó ní wọ́n tiẹ̀ ṣèdájọ́ ẹ̀. Ó ṣàlàyé lẹ́sẹẹsẹ bí òun pẹ̀lú ó ṣe rìnrìn àjò ọ̀hún. Hallelujah. Àyànfẹ́, Jésù sọ àsọtẹ́lẹ̀ nípa ikú rẹ̀, ó sọ àsọtẹ́lẹ̀ nípa àjíǹde rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó ti sọ àsọtẹ́lẹ̀ nípa n tí à ń pè, tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ìjọba Ọlọ́run, ìgbàsókè àwọn àyànfẹ́. Ẹ rí wípé kó tó wá di pé Jésù wá kú ikú yìí lórí igi àgbélébù kó tó jíǹde, kí ó lè fi ìdí rẹ̀ múlẹ̀ pé àjíǹde wà. Ẹ rántí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú ní a ti ọwọ́ Jésù jíǹde torí iṣẹ́ ìyanu. Èmi ti wí fún yín lórí ètò rí, mo ní tí ó rọ Jésù lọ́rùn jù, òun ni wọ́n ń pè ní ìyanu, torí pé òun tìkára rẹ̀ ìyanu ni, orúkọ rẹ̀ ìyanu, ìbí rẹ̀ ìyanu, ìgbé ayé rẹ̀ ìyanu, ikú rẹ̀ lórí igi àgbélébùú ìyanu, àjíǹde rẹ̀ pàápàá ìyanu, ìgòkèrè ọ̀run ìyanu, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú Jésù tó sọ̀ráǹdì ẹ̀ ìyanu ni. Torí náà ni orúkọ rẹ̀ ṣe ń jẹ́ ìyanu. Hallelujah. Torí náà, láti lè jẹ́ kí kó lè fẹsẹ̀ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, kó lè yé wa dájúdájú gbangba gbangba pé kìí ṣe àhesọ ọ̀rọ̀, kìí kàn ń ṣe àròsọ, kìí ṣe tí a fi ọgbọ́n orí gbé kalẹ̀ bí kò ṣe ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run bí ó ti rí rèé o. Àjíǹde, ṣe mọ̀ wípé nígbà ayé Noah, bẹ́ẹ̀ bá rántí dáadáa, ohun àkọ́kọ́ tí ó jẹ́ kí àwọn ènìyàn ó kùnà láti lè gba ohùn Ọlọ́run gbọ́ látẹnu Noah, láti lè jẹ́ kí wọ́n ó gba Ọlọ́run gbọ́, òun ni wípé Noah, iṣẹ́ tí a rán Noah ni wípé òjò máa ń rọ̀. Ìkìlọ̀ tó ń ṣe náà ni pé òjò yóò rọ̀, òjò ò sì rọ̀ rí. Ó jẹ́ kó difficult fún àwọn ènìyàn láti gbàgbọ́. Eléyìí ló jẹ́ kí Paul apostoli sọ wípé wèrè ni ìwàásù orí igi àgbélébù fún àwọn tó ń ṣègbé. Máa analyze ẹ̀ dáadáa, àyànfẹ́. Ẹ rí wípé gbogbo ìwàásù Noah, ẹ ronú, ẹ pìwàdà. Ọlọ́run sọ fún pé kó lọ rèé kan ọkọ̀, torí pé ayé yìí ó ti, in fact, inú Ọlọ́run ti bàjẹ́ torí pé ó dá ènìyàn ní àwòrán rẹ̀. Àwọn ènìyàn wọ́n ti gungi kọjá ewé, wọ́n ti tasẹ̀ àgẹ̀rẹ̀ pọ̀ jù, ẹ̀ṣẹ̀ ọmọ ènìyàn ti kún àkúnwọ́ sílẹ̀, kò sì sí, wọ́n ti balẹ̀ ayé jẹ́. Ah, oh my God! Kò sí nǹkan míì tí Ọlọ́run lè ṣe sáyé jù wípé kó pa ayé yẹn rẹ́, ká wá tún bẹ̀rẹ̀ bíi pé ká dànù, ká tún ṣà, ká dàálẹ̀, ẹjẹ́ àtúnṣe, ẹjẹ́ àtún kìíní ìmú, torí wípé ẹ ti rí ìdàpọ̀ akọ láàrin akọ àtakọ, láàrin abo àtabo, wọ́n ti balẹ̀ ayé ọ̀hún jẹ́. Kò in tó kù ní wípé ẹjẹ́ apalẹ̀ ayé yìí rẹ́, ẹjẹ́ àtúntò, ẹjẹ́ ayọ̀ àwọn kàńdá kúrò nínú ìrẹsì. Kàńdá ló pọ̀ jù, ìrẹsì díẹ̀ belenja ló kù. Àyànfẹ́, erùpẹ̀ ti pọ̀ ju gàárì lọ. Torí náà, n tá wàá ṣe ni wípé ìwọ̀nba èèyàn díẹ̀ tó jẹ́ rere ìlà rìtẹ́ẹ̀nì. This was the plan of God. Hallelujah. Ni Noah ṣe wàásù ìhìnrere. Ó wàásù náà fún wọn. Òjò máa ń bọ̀, òjò náà máa fẹ́ fi payé yìí rẹ̀, ẹ̀kún omi máa ń bọ̀. Wọ́n kàn ń wo Noah ni, torí pé wọn ò ríru rẹ̀ rí, torí òjò ò rọ̀ rí lákòókò náà, ìrì ní máa ń sẹ̀. So ó jẹ́ kó difficult fún wọn láti gbàgbọ́. Ọ̀rọ̀ ìwàásù Noah wá dàbí aṣiwèrè lójú àwọn ènìyàn. Ọ̀rọ̀ rẹ̀ yóò dàbí ọ̀rọ̀ ọ̀mùtí, yóò dàbí ọ̀rọ̀ òpè, bí ọ̀rọ̀ ìwàásù orí igi àgbélébù ṣe dàbí ọ̀rọ̀ wèrè lójú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Pé bó lẹ ṣe ń sọ pé ẹnìkan kú lórí igi àgbélébù, nípasẹ̀ rẹ̀ la wá gbà mí là. Ọ̀pọ̀lọpọ̀ àti sọ pé kò kú fẹ́mi o, àwọn ará Júù ló kú fún, Àwọn ọmọ Ísírẹ́lì ló kú fún. Bó ṣe difficult nígbà ayé Noah láti gbàgbọ́ náà ló difficult, òun ló jẹ́ kí ìwọ náà wá máa ò wá ń yiri ẹ̀ wò. Ṣùgbọ́n mo fẹ́ kó fi ti Noah kó fi ṣàpẹẹrẹ o. Títí di ọjọ́ tí ìkún omi ó dé, àwọn èèyàn ò gbàgbọ́. Ṣe ló dàbí ẹni wípé ọ̀rọ̀ lásán ni Noah kàn sọ̀rọ̀ ara ẹ̀ lójú wọn ni, àmọ́ kò rí bẹ́ẹ̀. Àwa fìdí rẹ̀ múlẹ̀, ìkún omi dé. Kí ni mò ń sọ ni wípé nígbà tí Jésù náà ń sọ̀rọ̀ àjíǹde, pé àjíǹde, Jésù ti ń sọ̀rọ̀ nípa rẹ̀, ó ń sọ̀rọ̀ nípa ikú. Ó ní tẹ́ḿpìlì, ó ní àwọ̀ palẹ̀ láàrin ọjọ́ 3, ó ní yóò á gbé dìde padà. Wọ́n wò pé èwo ni ọkùnrin yìí sọ. Now Jesus need to practicalize it. Ó nílò láti ṣe àwọn nǹkan kan yìí láti fi hàn pé n tí mò ń sọ bí ó ṣe rí rèé o. Torí náà ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú tí a ti ọwọ́ Jésù jíǹde. Ẹ wá ẹ máa jẹ́ n kí sọ púpọ̀. Ó ṣe tí opó tí ọmọ rẹ̀ tó fẹ́ lọ sìnkú ọmọ rẹ̀ ni, tó jẹ́ ọmọ kan ṣoṣo ló bí, tí Jésù pàdé lójú ọ̀nà, ṣé ti ọmọ Jáírù ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ á sọ tẹ́lẹ̀yìn, ẹ jẹ́ wá sọ ti Lásárù ọ̀rẹ́ Jésù. Maria, Màtá, àwọn arábìnrin Lásárù, nígbà tí wọ́n rí Jésù tó dé, wọ́n ti ń sọ wípé, à Jésù Olúwa, ìbá ṣe pé ó wà nítòsí ni, ìbá tiẹ̀ ṣe pé ó wà aráǹdí ni, arákùnrin wa kì í bá ti kú. Jésù sọ fún wípé ṣé ẹ gbàgbọ́ pé yóò jíǹde? Maria, ẹni tó ń gbọ́rọ̀ Jésù dáadáa. Màtá, òun máa ń fẹ́ràn láti ṣiṣẹ́ ilé lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n Maria ti kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ Jésù. Lọ́pọ̀ ìgbà tí Jésù bá wá Lásárù wálé, ọ̀rẹ́ rẹ̀, Maria máa jókòó pẹ̀lú ẹ̀ láti gbọ́rọ̀ Ọlọ́run dáadáa. Ọ̀rọ̀ àjíǹde ò ṣàjòjì sí i, ó ti gbọ́ lẹ́nu Jésù dáadáa. Ìgbà Jésù wá wí fún pé, ǹjẹ́ o mọ̀ pé Lásárù yóò jíǹde? Ó lóun mọ̀ pé yóò jíǹde lọ́jọ́ àjíǹde. Yes, fine. Torí pé ọjọ́ àjíǹde ń bọ̀, ọjọ́ àjíǹde òkú, tí àwọn òkú ẹni mímọ́ tí ó jíǹde. Oh my God! Lọ́jọ́ tí èmi a pẹ̀lú rẹ, lọ́jọ́ tá a lọ rèé gba ìdájọ́, bóyá dáadáa ló ṣe àbíbí, bóyá oní Jésù lólúwa tó lùgbàlà, bóyá ìwọ ò tiẹ̀ ní, àwọn ọmọ gbàdájọ́. Ọjọ́ àjíǹde yẹn, òun náà ni Maria òun ló ń rìfáà sí. Ṣùgbọ́n Jésù láti lè mú kí ẹsẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ó múlẹ̀ pé èmi gan ni wọ́n ń pè ní àjíǹde àti ìyè. Oh my God! Ẹni tó bá ti ní Jésù lólúwa tó lùgbàlà nínú ayé rẹ̀, òun ti ní àjíǹde ohun ìyè nínú. Jésù wá wípé èmi ni àjíǹde. Àjíǹde tó ń sọ, èmi gan ni àjíǹde àti ìyè. Ọ̀rọ̀ náà ò tí ì yé wọn. Jésù nìkan jẹ́ lọ bẹ̀. Wọ́n tiẹ̀ discourage Jésù títí, wọ́n ń wí fún wípé ẹ ó tiẹ̀ ó mà ti tọ́jọ́ 4 tó ti kú, àti sìnkú ẹ, ó tiẹ̀ ti ń rùn. Wọn ò fẹ́ kí Jésù wọ́n, oh my God, they were trying to discourage Jesus not to visit Lazarus at the tomb. Ṣùgbọ́n Jésù mọ ohun tó fẹ́ ṣe. Jésù ní àjíǹde àti ìyè, láti lè jẹ́ kí ẹ mọ̀ wípé nítòótọ́ òun ó kú, òun ó sì jíǹde. Mo sọ wípé ká má tiẹ̀ sọ mélòó mélòó àwọn òkú tí Jésù ti jíǹde, ṣùgbọ́n à ń sọ̀rọ̀ nípa ti Lásárù lọ́wọ́ nínú ìwé ìhìnrere Jòhánù orí 11 yẹn. Bí ẹ bá wá kà á láti bí ẹsẹ̀ 35 wá sísàlẹ̀, ẹ rí ibi tí Jésù tó ti sọkún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nítorí Lásárù. Mo ti wà nínú ìwé, ẹ jẹ́ n ṣíwèé Jòhánù ọ̀hún, ìwé Jòhánù orí 11, ìwé Jòhánù orí 11, wọ́n bẹ̀rẹ̀ kíka rẹ̀ láti bí ẹsẹ̀ ẹ̀yìn. Jésù béèrè ní ẹsẹ̀ 34, ó ní ó sì wí pé, níbo ni ẹ̀yin gbé tẹ́ sí? Wọ́n sì wí fún un pé, Olúwa, wàá wò ó. Ní ẹsẹ̀ 25, verse 35, Jésù sunkún. 36, nítorí náà àwọn Júù wí pé, sáà wò ó bí ó ti fẹ́ràn rẹ̀ tó. Ẹ jẹ́ kí n lọ sí ẹsẹ̀ 39 torí àkókò wa. Jésù wípé, ẹ gbé òkúta náà kúrò. Màtá, arábìnrin ẹni tí ó kú náà, wí fún un pé, Olúwa, ó ti ń rùn ní ìsinsìnyí, nítorí pé ó di ijọ́ 4 tí ó ti kú. Wọ́n ò fẹ́ kí Jésù, they were trying to discourage him. Ṣùgbọ́n Jésù ní ẹsẹ̀ 40, Jésù wí fún un pé, èmi kò tí ì wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run? Hallelujah. Jésù wí fún Lásárù pé kó jíde. Torí àkókò wa, ẹ lọ rèé ka ìwé ìrere Jòhánù orí 11 dáadáa, ẹ rí àjíǹde Lásárù níbẹ̀, eléyìí tí Jésù tí ó fi ìdí rẹ̀ múlẹ̀. Jésù jí Lásárù dìde. Ẹni tó jí Lásárù dìde yóò wá nira fún un bí láti jíǹde? Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ wípé ẹ̀ bóyá Jésù tiẹ̀ jíǹde, ẹ̀ wọ́n gbókù rẹ̀ pamọ́ ni, wọ́n ṣe nǹkan kan. Rárá o, Jésù jíǹde. Lẹ́yìn ìjíǹde Jésù, àwa gba Jésù sókè ọ̀run. Torí náà Jésù ó ti fìdí àjíǹde múlẹ̀ kóun gan ó tó kú. Ó confirm sógbà tó máa wá ṣe confirmation, òun lòun náà wá jíǹde. Jésù ti sọ̀rọ̀ nípa ìgbàsókè, ọjọ́ ń bọ̀.
Tí a ó gbà wá sókè. You may not be able to find the word rapture in the Bible, ṣùgbọ́n ìdàgbàsókè ó wà níbẹ̀. Hallelujah. Inú ìwé Ìṣe Àpọ́sítélì orí 2, orí 1, ẹsẹ̀ 6, n ó kà á débi ẹsẹ̀ 11. Ó ní, nítorí náà, nígbà tí wọ́n sì péjọ, wọ́n bi í léèrè pé, "Olúwa, láti ìgbà yìí lọ, ìwọ wá mú ìjọba padà fún Ísírẹ́lì bí?" Ẹsẹ̀ 7, ó sì wí fún wọn pé, kì í ṣe tiyín láti mọ àkókò tàbí ìgbà tí bàbá ti yàn nípa eléyìí tí bàbá ti yàn nípa agbára òun fúnra ara rẹ̀. Ẹsẹ̀ 8, ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára o nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Nígbà tí ó sì ti wí nǹkan wọ̀nyí, bí wọ́n ti ń wò ó, a gbé e sókè, àwọsánmọ̀ sì gbà á kúrò ní ojú wọn. Ẹsẹ̀ 10, bí wọ́n sì ti tẹjú mọ́ ọ̀run bí ó ti ń re òkè, kíyèsí, àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn. Bí a ti ń gba Jésù sókè, àwọsánmọ̀ tẹ́wọ́ gba Jésù. Ṣùgbọ́n Jésù ṣèlérí kan fún ọ ní ìsìn. Ó ní, ṣùgbọ́n ẹ̀yin yóò gba agbára. Eléyìí la máa sọ̀rọ̀ lé lórí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, the need for the Holy Spirit, èrèdí tí ẹ̀mí máa ṣe ṣe pàtàkì fún onígbàgbọ́, torí ó jẹ́ ìlérí tí Jésù ṣe pé ibẹ̀ gan lágbára wá wà. Ṣùgbọ́n lónìí, à ń sọ̀rọ̀ nípa ìgbàsókè. Jésù náà ti tún lé example kó tó di wípé ó jíǹde. Ó sọ̀rọ̀ nípa àjíǹde, ó fún ara rẹ̀ jí Lásárù dìde àti àwọn òkú míì kó lè yé yín pé àjíǹde wà ní tòótọ́. Ó wí fún Màríà ọmọ àtàkùn, èmi ní àjíǹde àti ìyè. Ẹ bá pàdé nínú ìwé Jòhánù orí 11 yẹn. Hallelujah. Ní ìtẹ̀síwájú rẹ̀, láti tún lè mọ̀ wípé ìgbàsókè ń bọ̀, àkọ́kọ́ nílò láti kọ́kọ́ gba Jésù sókè. Oh my God! Ẹ jẹ́ sọ àwọn mẹ́ta kan yìí fún yín tí àwọn pẹ̀lú ní ìrírí ìgbàsókè, kẹráyè mọ̀ wípé ọjọ́ náà ń bọ̀, lọ́jọ́ tí ìpè ó bá dún lọ́run, tí a ó sì gba àwa àyànfẹ́ sókè. À á sọ̀rọ̀ nípa Énọ́kù, ẹni tí ó bá Ọlọ́run rìn tí kò sì sí mọ́. Ẹ bá wo ìwé Genesis, ẹ bá pàdé ńbẹ̀. Énọ́kù, ẹni tó bá Ọlọ́run rìn tí ó sì sí mọ́. Mekisedeki ọba Sálẹ́mù, níbẹ̀ náà láti róhùn náà. Níbẹ̀ náà láti rí Èlíjà, ẹni tí a fi kẹ̀kẹ́ iná gbé, tí àjà gbé lọ, ta gbà sókè. Àwọn mẹ́ta tí wọn kò rí ikú tí a gbà lọ sókè ọ̀run, ìgbàsókè. Torí náà, níbí yìí, Jésù àtúróhùn náà lẹ́yìn àjíǹde rẹ̀ tí àwọsánmọ̀ gbà sókè, eléyìí tó ń ṣàfihàn pé ọjọ́ kan ń bọ̀ lọ́jọ́ tí a gba àwa àyànfẹ́ sókè. Báwo ni ìmúrasílẹ̀ rẹ, àyànfẹ́? Ẹ wá wò ó, láti lè fi confirmation sí ní ẹsẹ̀ 10 ní, bí wọ́n sì ti tẹjú mọ́ ojú ọ̀run bí ó ti ń re òkè, kíyèsí, àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn. Lẹ́sẹ̀ 11, tí wọ́n sì wí pé, ẹ̀yin ará Gálílì, èyí ṣe tí ẹ fi dúró tí ẹ ń wo ojú ọ̀run? Jésù yìí náà tí a gbà sókè ọ̀run kúrò lọ́wọ́ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti rí i tí ó ń lọ sí ọ̀run. The same way tí Jésù ṣe ascend is coming back láti wá gba àwọn àyànfẹ́ sókè, gẹ́gẹ́ bí ó ti sọ nínú ìwé Jòhánù orí 14, èmi lọ́ọ́ rè pèsè àyè sílẹ̀ fún yín. Gbígba Jésù sókè ọ̀run, òun lọ́ọ́ rè pèsè àyè. Òun wá fẹ́ kó àwa àyànfẹ́ lọ, ń padà bọ̀ láti wá kó àwa àyànfẹ́. Kí wá ló yẹ kí àwa àyànfẹ́ wá máa ṣe o, kí a bá lè di ẹni ìkàyẹ, ẹni tó yẹ, ẹni tí a gbà sókè, ẹni tó wà rapturable, ẹni tí ìgbàsókè rẹ̀ tí ó dájú? Ẹ jẹ́ lọ sínú ìwé Kólósè, ìwé Kólósè orí 3. Níbẹ̀ náà ni ó ti mú ọ̀rọ̀ yìí dá dúró lónìí. Ìwé Kólósè orí 3, ìwé Kólósè orí 3, Colossians chapter 3. Lẹ́yìn àjínde, bó ṣe yẹ ká rìn o. Ẹ mọ̀ wo, eléyìí jẹ́ ìlànà fún ìgbé ayé ìwà mímọ́, kí a lè wà rapturable, kí àwa náà lè di ẹni ìgbàsókè bí a ṣe gba Jésù sókè, torí ó ń padà bọ̀ gẹ́gẹ́ bó ṣe gòkè rí ọ̀run lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n tẹjú mọ́ ọ̀run tó ń padà bọ̀. Ó ní, ǹjẹ́ bí a bá ti jí yín dìde pẹ̀lú Kristi. Ẹ mọ̀ wípé lẹ́yìn àjíǹde ni a gba Jésù sókè. Oh my God! Now, ìwọ náà gbọ́dọ̀ ní ìpín nínú àjíǹde kí a lè gbà ọ́ sókè. Àwọn òkú, á jí wọn dìde, ṣùgbọ́n àwọn tí ò bá kú lọ́jọ́ tí ìpè bá dún tán sì wà láàyè, àwọn ní ìgbàsókè yóò dé bá. Ṣùgbọ́n lọ́jọ́ tí ìpè bá dún, àwọn òkú ẹni mímọ́, àwọn òkú nínú Ọlọ́run ni wọ́n kọ́kọ́ jíǹde. Àwọn eléyìí ni wọ́n nípa nínú àjíǹde. Ṣùgbọ́n àwọn tó bá wà láyé tí wọn ò tí ì tèèsì ikú, àwọn náà, àwọn ni ó nípín nínú ìgbàsókè, gẹ́gẹ́ bí Énọ́kù, Mekisedeki, Èlíjà, tí Jésù wá kó méjèèjì papọ̀. Ṣe rí i pé òun náà ni Ọlọ́run alààyè àti Ọlọ́run òkú, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti fìdí rẹ̀ kalẹ̀. Jésù kan náà ló tèsí ikú, ló jíǹde, ó nípín nínú àjíǹde. Òun la ṣe ń pè ní àkọ́bí nínú àwọn òkú, Òun náà ni àjíǹde ní àkọ́kọ́ tó jíǹde. Ó tún wá nípín ní part two, ní part b ẹ̀, ìyẹn ní ìgbàsókè tí a ti rí Mekisedeki ọba Sálẹ́mù, tá ti rí Enoku, tá ti rí Elijah. Hallelujah. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ láàrí àwọn èèyàn kan bẹ́ẹ̀ láyé tó jẹ́ wípé nígbà tí ìpè bá dún, tí ikú ò ní bá wọn, àwọn ò ní nípìn nínú ikú dèpò pé wọ́n ò nípìn nínú àjínde, ṣùgbọ́n wọ́n ò nípìn nínú ìgbàsókè. Hallelujah. Eléyìí náà ni Jésù ṣàfihàn pé àwọn kan o, they are going to experience what we call resurrection and some will experience what we call rapture. Ìgbàsókè. Eléyìí náà ni Jésù rí pé Jesus is the Lord of all. Ó ní jẹ́ bí a bá ti jí yín dìde pẹ̀lú Kristi, ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè níbi tí Kristi gbé wà, tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Ẹ wá máa wo, ẹ wo nǹkan tẹ́ kíyèsí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì o láti mú ọ̀rọ̀ ẹ wá sí ìdánudúró. If you want to remain rapturable, bí ìwọ náà bá fẹ́ gòkè bí Jésù ṣe gòkè yẹn, bí ìwọ náà bá fẹ́ nípìn nínú àjínde àtàjínde àti ìgbàsókè, bó bá fẹ́ nípìn nínú ẹ̀, oh my God, mọ̀ gbọ́, ó ní ìjẹ́ bí a bá ti jí yín dìde, kì í ṣe tọ́kí tàbí aṣọ tá à ń lò lọ́jọ́ àjínde yẹn ni wọ́n ń pè lájínde, bí kò ṣe ń tí ìwé Kólósè ń bá wa sọ̀rọ̀ lé lórí ìlànà fún ìgbé ayé ìwà mímọ́, torí àjínde ló rán wa létí wípé àti di mímọ́ o, àti di òkú sí ẹ̀ṣẹ̀ o. Ẹ wá máa gbọ́ o, ó ní ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè níbi tí Kristi gbé wà tí ó jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Kí ni àwọn nǹkan tó wà lókè níbi tí Jésù jókòó sí lọ́wọ́ ọ̀tún Ọlọ́run? Eléyìí la máa ṣàfẹ́rí ẹ̀. Eléyìí ló wà nínú ìwé Gàlátíà orí 5 ẹsẹ̀ 19, ìyẹn tí èso ẹ̀mí, sùúrù. Verse 2, ó wá ní ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè, kì í ṣe àwọn nǹkan tí ń bẹ ní ayé, nítorí ẹ̀yin ti kú, a sì fi ìyè yín pamọ́ pẹ̀lú Kristi nínú Ọlọ́run. Nígbà tí Kristi ẹni tí í ṣe ìyè wa yóò farahàn, nígbà náà ni ẹ̀yin pẹ̀lú ó farahàn pẹ̀lú rẹ̀ nínú ògo. Torí náà ẹ ò gbọ́dọ̀ máa wo nǹkan ayé mọ́. Ẹni tó bá ti jíǹde pẹ̀lú Kristi Jésù, ẹni tó ti gbàgbọ́ nínú Kristi Jésù kì í wo ayé bí kò ṣe ọ̀run. Ní verse 5, nítorí náà ẹ máa pa ẹ̀yà ara yín tí ń bẹ nínú ayé run, àwọn bí àgbèrè, ìwà èérí, ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́ búburú àti ojú kòkòrò tí í ṣe ìbọ̀rìṣà, nítorí ohun tí ìbínú Ọlọ́run fi ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn. Torí náà, if you want to remain rapturable, o gbọ́dọ̀ yàgò fún àwọn nǹkan kan tá a kà yìí o. Wọ́n ní kí ẹ máa pa ẹ̀yà ara yín tí ń bẹ ní ayé run. Àwọn èwo ni ẹ̀yà ara tí ayé? Òní àgbèrè. Ẹni tí ó bá nípa nínú àjínde àti nínú ìgbàsókè, o ò gbọ́dọ̀ nípìn nínú tí wọ́n ń pè ní àgbèrè. O gbọ́dọ̀ dòkú sí àgbèrè, o gbọ́dọ̀ dòkú sí ìwà èérí, o gbọ́dọ̀ dòkú sí ìfẹ́kúfẹ̀ẹ́, o gbọ́dọ̀ di òkú sí ìfẹ́ búburú àti ojú kòkòrò. Bíbélì pé ó ní ojú kòkòrò tí í ṣe ìbọ̀rìṣà. Ojú kòkòrò ní tẹlòmíì, ọkọ ọlọ́kọ ló wà lójú tiẹ̀, aya aláya ní ń wù ọ́, ilé onílé yẹn ní ń wù ọ́, tiẹ̀ gan ò tiẹ̀ tẹ́ ẹ lọ́rùn. Ìbọ̀rìṣà ni. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Torí àkókò wa, nígbà tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tẹ̀ wájú pẹ̀lú ẹ̀, a ó sì wá sọ̀rọ̀ nípa tí a ń pè ní ẹ̀mí mímọ́. Ní tí Jésù ń sọ nínú ìwé ìṣe àpọ́stélì ọ̀hún orí 1 ẹsẹ̀ 8, agbára ẹ̀mí mímọ́. Nígbà tí ó bá di ọjọ́ 8, a ó sọ̀rọ̀ lé lórí dáadáa. Bí ìwọ náà bá ṣetán o láti di òkú sí ẹ̀ṣẹ̀, tí ìwọ náà ṣetán o láti jẹ́ kí Jésù kí ó jẹ́ atọ́kùn ayé rẹ, kí ó máa tukọ̀ ayé rẹ, sọ àwọn gbólóhùn àdúrà yìí pẹ̀lú mi. Sọ pé Jésù Olúwa, mo gbà ọ́ gbọ́ pé ìwọ ni ọmọ Ọlọ́run. Mo kọ ẹ̀ṣẹ̀ mi sílẹ̀ lónìí. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Kọrúkọ mi sínú ìwé ìyè. Ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo. Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Bí ìwọ pẹ̀lú bá rádùá yẹn gbà, mú kí ẹ kú oríire, nítorí pé a ti kọrúkọ rẹ sínú ìwé ìyè, a sì ti ràn ọ́ lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́. Torí náà Jésù fẹ́ràn rẹ, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ ló kórìíra. Jésù kò fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ ò kú, kò fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ ò ṣègbé, tó ló mọ̀ pé lẹ́yìn ikú ẹlẹ́ṣẹ̀, inú ìparun ayérayé náà ló ń lọ. Ẹkún hàn sí lórí méjì tí wọ́n ń kọ lọ́run àpáàdì ju igbe oró lọ, ẹkún lórí wọn níbẹ̀. Torí náà táyé kì í lè wí fún Kẹ́hìndé níbẹ̀ pé má sọkún mọ́. Ẹnìkan kì í lè rọ ẹnìkejì lẹ́kún. Ẹni tó bá ti bára rẹ̀ ní ìjọba ọ̀run àpáàdì, ó tán náà nìyẹn o. Torí náà mo rọ̀ yín, ẹ wá ilé ìjọsìn kan níbi tí wọ́n ti ń porúkọ Jésù lójúlówó, ẹ bá wọn jọ́sìn níbẹ̀. Olùṣọ́ àgùntàn tàbí ajínrere bíi tèmi tẹ́ bá bá pàdé, ẹ béèrè tí wọ́n ń pè ní ìgbàlá ọkàn, Ìsọdi mímọ́ pẹ̀lú agbára ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ á yànnàná rẹ̀ dáadáa fún yín o, toró ṣe pàtàkì fún yín bẹ́ẹ̀ ò bá déjọba ọ̀run. Salvation, sanctification and then Holy Spirit. Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa fún yín. Ìgbàlá ọkàn, ìsọdi mímọ́ pẹ̀lú agbára ẹ̀mí mímọ́, ó ṣe pàtàkì fún yín o. Wá Bíbélì tó o bá tí ì ní. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì tí ó sì ní Bíbélì. Àgbẹ̀ tó ń roko tí ò ládàá lọ́wọ́, ẹ béèrè kí ló fẹ́ fi ṣiṣẹ́ gan níbẹ̀. Bó bá jẹ́ Kìrìsìtẹ́nì bó ò ní Bíbélì, bí ìwọ náà bá sì ní tó kàn jẹ́ pé o kàn ń gbé rọrí sùn ni tó o kà á bí ẹni tí ò ní náà ẹ náà lórí o. Ẹ dákun, wá Bíbélì kó rà á, kó sì máa kà á, kó máa dàgbà nínú ẹ̀mí síwájú àti síwájú sí i. Bí o bá rómi gbé síwájú rẹ, jẹ́ ń súre fún ọ kó tó di pé wọ́n máa lọ lórí ètò fún ti tòní. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, agbé ọ̀gá o, onímájẹ̀mú ìpè, ọba tó ń ṣe ohun tó wù nígbà tó wù, ọba tá a kò lè bi léèrè, gba ọpẹ́ wa. Mo fi àwọn ọkàn wọ̀nyí lé ọ lọ́wọ́ torí wípé àwo tá a bá fi lé ọ lọ́wọ́ kì í mọ̀ yà, ìgbà tá a bá fi lé ọ lọ́wọ́ kì í mọ̀ fọ́. Ṣebí akọ̀wé rẹ̀ wípé ìwọ ló ní ọkàn ọba àti ìjòyè lọ́wọ́. Onímájẹ̀mú o, Ọlọ́run gbogbo ẹran ara, mo gbàdúrà fún àwọn ọkàn wọ̀nyí, Olúwa gba ọkàn wọn là. A sọ fún Sákéwù lọ́jọ́ sí pé lónìí ni ìgbàlà wọlé rẹ. Torí náà, ìwọ obìnrin àtọkùnrin tó ń wò mí yẹn, ìwọ tó ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, ìwọ tí ọkàn rẹ ti gbọgbẹ́ tí a sì ti kọ́ ní ìlà àyà, yàhó mọ́mí, yàhó mọ̀mí, onímájẹ̀mú o, ó yá kó gbọ́kàn rẹ là. A sọ ọkàn rẹ di mímọ́, bẹ́ẹ̀ la fún ọ ní ẹ̀mí Mímọ́ Ọlọ́run. Ló máa gbé ìgbé ayé ìrọ̀rùn, ló máa gbé ìgbé ayé àlàáfíà, ló máa gbé ìgbé ayé ìwà mímọ́. Ẹ̀ṣẹ̀ tó nira fún ọ láti filẹ̀ yẹn, a gbà kúrò lára rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó ṣàwòtá ayé rẹ, ẹ̀jẹ̀ Jésù kó tú ọ sílẹ̀. Jésù wípé àjàgà mi rọrùn, bẹ́ẹ̀ lẹ́rù mi fúyẹ́. Torí náà mo ṣe pàṣípààrọ̀ báyìí o. Àjàgà ayé tó ń rù kiri yẹn, a gbà kúrò lọ́rùn rẹ, a fi ti Jésù rọ́pò fún ọ. Máa lọ ní àlàáfíà, lọ ní ìdáláre. Ìwọ táyé sọ pé ò ní rọ́mọ bí yẹn, Olúwa ti ń bẹ bí ẹ̀mí rẹ̀ ń bẹ, kí oṣù yìí ó tó parí, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú rẹ. Ìwọ táyé sọ wípé ò lè ríṣẹ́ tán ti jókòó lé sátífíkèétì ẹ̀ lónìí o, ẹ̀jẹ̀ Jésù ó rà padà. Ó yá, ẹ máa ṣe rere, ẹ máa tẹ̀síwájú, ẹ wà lálàáfíà, ẹ máa gbé láì léwu. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Adúpẹ́ nítorí pé o ti gbọ́ o. Iléeṣẹ́ yìí kó máa tẹ̀síwájú. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátá, ẹ wà lálàáfíà. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bá wa dá sí. Olúwa má jẹ́ ó dàrú, ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá. Gbọ́ àdúrà wa ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ tàbí ìpolówó ọjà lórí ètò Ẹkú Ọjọ́ Ìsinmi, ẹ pè nọ́mbà tó ń lọ lójú móhùnmáwòrán yín, kẹ́ jẹ́ kí a bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ yín náà tí ẹ fẹ́ jálejò lórí ètò yìí ni, ẹ jẹ́ a jọ sọ àsọyé pọ̀ kí a sì ṣàlàyé fún yín bí ẹ ó ṣe dé sórí ètò. Ẹ kó tó di wípé wọ́n máa yọ̀ǹda yín lónìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ó fún wa ṣe bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àlejò wa àkọ́kọ́ tí a gbà lórí ètò tí a sì jọ ní ìfọ̀rọ̀wérọ̀. Bẹ́ẹ̀ náà là ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí tí ẹ̀ ń pè wá, tí ẹ̀ sì ń bá wa wo ètò náà. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà yín ó ṣe pàtàkì lórí ètò yìí. Ẹ wá ṣonígbọ̀wọ́ fún wa ká lè ráyè fẹ́ lójú sí títí dọjọ́ mẹ́jọ tá ó tún máa pàdé lórí ìkànnì alálùbáríkà yìí, lórí ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà wò bọ̀, lórí ìkànnì tí orí ọ̀fẹ́ Ọlọ́run tó sódò sí yìí, níbi tẹ́mi pẹ̀lú yín ti jọ ń gbádùn Kristi lọ́jọ́jọ́ mẹ́jọ ẹ lórí ètò yín, ètò wa, Ẹ kú Ọjọ́ Ìsinmi. Orúkọ mi ò yí padà, Ajínrere Ben Olúwakínyẹyẹ. Ó dàbọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.